Lẹ́yìn tí wọ́n fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ láàrin àwọn erin méjì lágboolé fuji lásìkò yìí, gẹ́gẹ́ bó ṣe ń pè wọ́n, tí wọ́n tún jẹ́ olórin fuji tíràwọ̀ wọn ń tàn gidigidi lágboolé fuji lásìkò yìí, ìyún Alhaji Abdulwasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder tàbí Ọ̀gá Ńlá Fuji, àti Alhaji Saheed Akorede Okunola, ẹni tí gbogbo ayé mọ̀ sí Saheed Òṣùpá Olúfimọ́ tàbí Ọba Orin. Níṣe ìní gbajúgbajà olórin fuji ni tí ó jẹ́ olùdásílẹ̀ Toi Toi Nation, ìyún Rẹ̀mí Àlùkò tí gbogbo ayé mọ̀ sí Igwe Bàbá Bọ́sẹ̀, ńṣe lòun náà má ti sọ̀rọ̀, ló ti sọ̀rọ̀ lórí ìjà tó fẹ́ ṣẹlẹ̀ láàrin Pasuma àti Saheed Òṣùpá yìí, tó sì jẹ́ pé níṣe ni Igwe ìní inú ẹ̀ máa ń dùn pẹ̀lú bí ọ̀rọ̀ náà bí ibi tó padà yọrí sí, tó sì ń kan sára sí àwọn bàbá méjèèjì, kódà tó tún fi àwọn tí wọ́n ń retí ìjà tó ń fi wọ́n ṣe ẹlẹ́yà. Ẹ rántí wípé ní ọ̀sẹ̀ tí a lò kọjá yìí ìní awuyewuye kan jáde lórí ẹ̀rọ ayélujára, èyí tí ó kù díẹ̀ kó tó dá ìjà sílẹ̀ láàrin àwọn olólùfẹ́ Pasuma àti Saheed Òṣùpá, débi táwọn èèyàn ti ń bẹ̀rù pé kó má tún jẹ́ pé ọ̀rọ̀ yóò tún jẹ́ kí orogún àti ọ̀tá kó bẹ̀rẹ̀ láàrin Pasuma àti Saheed Òṣùpá, èyí tí yóò tún jẹ́ kí wọ́n máa sọ̀kò ọ̀rọ̀ síra wọn tàbí búra wọn. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún, àwọn méjèèjì wọ́n máa fi ọgbọ́n àgbà àti ọpọlọ àgbàlagbà tí ó ti ṣe dáadáa tí ó sì ti rí nǹkan gbé ṣe nídìí iṣẹ́ fújì, wọ́n fi yanjú ọ̀rọ̀ ọ̀hún tí ò fi mú awuyewuye lọ́wọ́. Ọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára kan tí wọ́n ń pè ní Àáfàá Sọ́nà ni ló fi àkásílẹ̀ ohùn Saheed Òṣùpá kan sórí ẹ̀rọ ayélujára níbi táwọn méjèèjì ti ń sọ̀rọ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ Pasuma ní Saheed Òṣùpá ló ń sọ níbẹ̀, níbi tó ti ń jẹ́ kó di mọ̀ pé Pasuma kò mọ orin kọ àti pé kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ òun bọ́n bá ń sọ̀rọ̀ nípa orin. Saheed Òṣùpá sọ nínú fọ́nrán náà tó lu síta tó ti di ariwo ńlá lórí ẹ̀rọ ayélujára pé ó di ayé àtúnwà kí Pasuma tiẹ̀ tó lóun fẹ́ lè bóun figagbága nídìí orin. Bẹ́ẹ̀ ló ní Pasuma ò lè rí olólùfẹ́ òun kankan gbà àfi olólùfẹ́ òun tí ò bá nífẹ̀ẹ́ òun nítorí orin, nítorí Pasuma kò mọ orin kọ tó òun. Ọ̀rọ̀ yìí ló di awuyewuye ńlá, bẹ́ẹ̀ làwọn èèyàn ti rò pé yóò fẹ́ di ìjà láàrin àwọn olólùfẹ́ Pasuma àti Saheed Òṣùpá, èyí tí ó tún jẹ́ kí àwọn méjèèjì kan tó bẹ̀rẹ̀ ìjà bíi ti ọdún 15 tàbí 20 ọdún sẹ́yìn tí ìjà àti orogún àárín wọn tí ó gbóná janjan. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀, ojú padà tí èṣù àti àwọn ọmọ ogun ẹ̀ àtàwọn tó ń retí ìjà, nítorí Saheed Òṣùpá níṣe ló fi orin kọrin síta pé ọ̀rọ̀ tán lu síta náà ó ti pẹ́, kì í ṣe ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ tuntun, àti pé ọ̀rọ̀ náà lásìkò ìgbà tí ìjà sì wà láàrin wọn àti Pasuma ni, tó sì jẹ́ kó di mímọ̀ pé kò sí ìjà kankan, àti wípé ó tún dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ tí àti ti Pasuma tí wọ́n gba àlàáfíà láàyè. Ọ̀rọ̀ tí Saheed Òṣùpá forin kọ ẹni Saheed Rẹ̀mí Àlùkò lọ gbé sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ tí inú ẹ̀ sì ń dùn, tó sì kéde ńbẹ̀ pé àwọn ti gbá èṣù dànù, àwọn ti gbé awuyewuye dànù, àwọn ò sì fẹ́ ìjà mọ́ lágboolé fújì, èyí tí ọkùnrin náà tó ń fi ń ṣàjọyọ̀ pé ọ̀rọ̀ ọ̀hún kò dìjà láàrin àwọn ọ̀gá òun méjèèjì lágbo orin fújì náà.